Èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun.
Ẹ kú àbọ̀ sí orí ètò ti òní, ètò tí a ti ń bá bọ̀ láti bí ijọ́ mẹ́ta wá. Orúkọ mi ni Abel Olùgbàdébọ̀ Ọláwùnì. Ètò náà ni Àgbọ́yé Èdè Yorùbá. Àgbọ́yé Èdè Yorùbá. Ẹni tí a jọ máa bá ètò tòní lọ, tí ó máa béèrè béèrè lọ́kọ̀ọ̀kan èjèèjì, ó ní.
Orúkọ mi ni Ọláwálé Ìbídòkun.
Ọ̀ṣí ọmọ mi, ọyá béèrè béèrè tó fẹ́ béèrè.
Ẹ ṣeun bàbá wa fún àǹfààní tí ẹ tún fún wa láti darapọ̀ mọ́ yín lórí ètò lónìí. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ kí ẹ bá wa ṣàlàyé, àkọ́kọ́ níbẹ̀ ni fimúfínlẹ̀.
Fimúfínlẹ̀. Àwọn olófòófó náà sábà máa ń pè báyẹn, tí wọ́n máa tẹnubọlẹ̀ káàkiri gbogbo ọ̀rọ̀ tí ó kàn wọ́n, èyí tí ó kàn wọ́n ní wọ́n máa wá òfin tó tó rẹ̀ káàkiri. Eléyìí sì wọ́pọ̀ láàrin àwọn tó ń ṣiṣẹ́ ìjọba náà, àwọn ẹ̀yà ọlọ́pàá tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lágbègbè kan ni wọ́n máa wádìí rẹ̀, wọ́n fimú fínlẹ̀ nìyẹn.
Èkejì ni pákáleke.
Pákáleke, nǹkan tí ò bá rọrùn tó jẹ́ pé wàhálà ló mú lọ́wọ́. Pákáleke, nǹkan tí ò fìyàn lọ́kàn balẹ̀ tí wọ́n ń pè ní pákáleke nìyẹn. Ọ̀kàrẹ̀.
Àgbà yín ó tún máa dalẹ̀.
Ọ̀kàrẹ̀, ìwọ náà dàgbà ọmọ mi.
Èyí tí mo tún fẹ́ kẹ́ bá wa ṣàlàyé ni tí Yorùbá bá ní àfinúkonú, kí ló túmọ̀ sí?
Finúkonú.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn èèyàn méjì mẹ́ta tán bá ń ṣe nǹkan papọ̀ tó jẹ́ pé aráyé kò rí ààyè kò sí àárín wọn, tí gbogbo nǹkan tán ń ṣe tó ń gún régérégé, inú wọn konú nìyẹn. Èdè wọn yédè, ìwà jọ wà, inú konú. Ọ̀kàrẹ̀ ọmọ yìí.
Ẹ ṣeun, a dúpẹ́. Èyí tó tún jọ bẹ́ẹ̀ ni alájẹbánu.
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 Ọ̀kàrẹ̀, ẹ̀yin ọmọ yìí ní òní o. Alájẹbánu, ẹni tó jẹ́ wípé kò mọ ibi tá ì gbé jẹun, kó jẹ níbí, kó jẹ lọ́hùn, kó jẹ́ wípé ó ti nífẹ̀ẹ́ oúnjẹ jù, ojú yìí tì í, kò mọ ibi tí èèyàn gbọ́dọ̀ gbé jẹun, kò mọ ibi tí ó yẹ kó gbé jẹun, yóò sá máa jẹun níbikíbi sá. Alájẹbánu náà pẹ̀lú ọmọ bẹ́ẹ̀. Oúnjẹ kújẹ.
Èyí tí ó gbẹ̀yìn tí mo fẹ́ kí ẹ bá wa ṣàlàyé òun ni odò òdì.
Odò òdì.
Odò òdì.
Odò òdì. Tí bá sọ pé ó ti ó parí tàbí ọ̀rọ̀ dojúrú, téèyàn yarí pé òun ò gbà, bá yá ẹni méjì mẹ́ta ń jà, tá a sọ pé ọyá lọ bẹ̀, tó wá sọ pé rárá, odò òdì, yẹn ni pé kì í sóhun, òun ò lè bẹ̀bẹ̀ kankan. Téèyàn bá kọ̀ pátápátá náà sọ pé odò òdì.
Àwa olóyìnbó á ní over my dead body.
Ọ̀kárí ọmọ ẹ̀, ó gbé ìbòlù.
Ẹ ṣeun, a dúpẹ́. Ìbéèrè mi ò jù báwọn lọ. Ẹ ṣeun.
Ò ṣe. A fẹ́ kí ètò yìí kó gorí afẹ́fẹ́, kó káàkiri gbogbo àgbáyé, kí àwọn ọ̀dọ́, àwọn ọmọ wa kí ó lè jẹ àǹfààní tó wà níbẹ̀. A sì fẹ́ àwọn tí ó bá ní ìbéèrè kan tàbí méjì tí wọ́n wá kí ó béèrè, á sì sọ ìtumọ̀ rẹ̀ fún wọn, á fọ́ sí wẹ́wẹ́ fún wọn. A sì fẹ́ onígbọ̀wọ́ ètò yìí, a fẹ́ káṣà wa yọ parẹ́, a fẹ́ káwọn ọmọ wa òde òní káwọn náà mọ Yorùbá sọ dáadáa, kí wọ́n tó mọ̀ gbọ́, káyé èdè Yorùbá wa kó má parẹ́, kó má ròkun gbàgbé. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ afúnígbọ̀wọ́ ètò yìí o. Ìwé yìí, Àkọ́tún Ìmọ̀ Àṣà Yorùbá ní àkọlé rẹ̀. Ó dáa fún ìwé ètò yìí kí ọmọ wa kó lè gbọ́ Yorùbá dáradára.
Ẹni tó bá fẹ́ tàbí tó bá fẹ́ lọ́wọ́ nínú ètò yìí, kó kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07036515635, 07036515635. Ẹ ṣé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.
Àgbọ́yé èdè Yorùbá, àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àgbọ́yé èdè Yorùbá, ètò tá a mú wá fún yín. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun. Àṣà Yorùbá yìí kò gbọ́dọ̀ parun, kò gbọ́dọ̀ parun.